Ní orúkọ Jésù Kristi ni mo kí ẹnì kọ̀ọ̀kan wa káàbọ̀ sínú ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ti àkókò yìí. Mo kí wa wípé a kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta. Bákan náà mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pè mí àti ẹ̀yin tí ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ nípa bí ẹ ò ṣe rí fídíò iṣẹ́ ìránṣẹ́ yìí ní orí ìkànnì yìí. Ìdíwọ́ ráńpẹ́ ó ní ó wáyé. Eléyìí ló sì fà á tí a ò fi lè fi fídíò iṣẹ́ ìránṣẹ́ ṣọwọ́, bó tiẹ̀ jẹ́ wípé à ń fi àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣọwọ́ nípa ìlànà ìfọwọ́kọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ti borí ìpèníjà tí a ní nípa èyí. Láti àsìkò yìí lọ, a ti wà ní àrọ́wọ́tó láti máa fi àwọn fídíò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣọwọ́ lóòrèkóòrè. Àkòrí ohun tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí nínú ẹ̀kọ́ yìí, bó tilẹ̀ jẹ́ wípé apá àkọ́kọ́ ni ẹ̀kọ́ tòní ó jẹ́, àkòrí tá ó ṣiṣẹ́ lé lórí, òun náà ni mo pè ní ọ̀rọ̀ ìjọ sú Jésù, ọ̀rọ̀ ìjọ ó sú Jésù. Ẹ ké hallelujah o. Bí a bá ń wo bí ohun gbogbo ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé nínú ìjọ Ọlọ́run, ẹ ó rí wípé ó yẹ kó kọni lóminú, ó yẹ kó kọni lóminú. Ó sì yẹ ká béèrè lọ́wọ́ ara wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run wípé ṣé bí Jésù ṣe fẹ́ kí ìjọ rẹ̀ ó rí lórí? Ṣé bí àwòrán tí Jésù ṣe fẹ́ kí ìjọ rẹ̀ ó rí ṣe lórí? Tí ìdáhùn wa nínú ọkàn wa bá wá sọ fún wa pé rárá, àyàfi ká yá padà sínú ìwé mímọ́, ká wá wo kí ni àwòrán gan eléyìí tí ó jẹ́ àfojúsùn fún ẹni tó ní ìjọ tí í ṣe Jésù, irú àwòrán wo gan ni Jésù fẹ́ kí ìjọ rẹ̀ kó rí. Ẹ̀yin ará nínú Olúwa, láì ní fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ, tí a bá ní ká sọ ọ́ ní ọ̀nà tí ó gbà tọ́, á rí wípé bí ìjọ Jésù ṣe yẹ kó rí bẹ́ẹ̀ kọ́ ló rí ní àkókò tí a wà yìí. Ẹnìkan lè sọ ńbẹ̀ yẹn wípé ṣé bí a sì rí àwọn ìjọ Ọlọ́run kọ̀ọ̀kan, bóyá tí a bá kó gbogbo ìjọ Ọlọ́run sí ìdá, tí a bá pín sí ìdá 100, ká wá fi ojú ìwòye wò pé mélòó nínú wọn ni ó ṣeé ṣe kí Jésù gbé òṣùbà káre fún. Òṣùwọ̀n tí àwọn èèyàn fi ń wọ̀n kọ́ ni Ọlọ́run ó fi wọ̀n. Àwa lè ṣòjòrò ẹ̀yọ́ nípa bá a ṣe lè máàkì. A ó máàkì nípa èrò torí tàbí nípa tọgbọ́n orí, ṣùgbọ́n òṣùwọ̀n tọlọ́run kọjá bẹ́ẹ̀. Òṣùwọ̀n tí Ọlọ́run ó fi wọ́n kọjá bẹ́ẹ̀. Hallelujah. Ó ṣeé ṣe kó jẹ́ nínú ìwòye tí Ọlọ́run, ìjọ tí ó wà ní orí ìpìlẹ̀ tòótọ́, ó ṣeé ṣe kárí bíi 20 nínú 100. Hallelujah. Ṣé ìjọ wa ní ìtẹ̀síwájú rèé àbí ìjọ Ọlọ́run ní ìfàsẹ́yìn? Tí ẹ ò gbàgbé àkòrí ohun tí à ń ṣiṣẹ́ lé lórí lónìí, òun náà ni mo pè ní ọ̀rọ̀ ìjọ sú Jésù, apá àkọ́kọ́. Apá àkọ́kọ́, gbogbo àwọn ìwà wọ́nranwọ̀nran, ìwà àwọn ìwà jákujàku, rẹ́gbẹ́rẹ́gbẹ́ tí ó ń farahàn nínú ìjọ àkókò yìí, la bá bi ara wa léèrè pé ṣé àwòrán tí Jésù fi ya bátànì ìjọ rẹ̀ lẹ̀, ṣé ohun tí Jésù ní lọ́kàn rẹ̀? Gbogbo ẹ̀yin ẹni kọ Ọlọ́run, ẹ̀yin ẹni ìpè Ọlọ́run, ẹ̀yin àpọ́stù, ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ̀yin ajínrere àti ẹ̀yin olùkọ́ni. Mo wí pé ṣé bí Jésù ṣe fẹ́ kí ìjọ rẹ̀ ò rí, Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe sọ́dà yìí? Ẹ já lọ nínú ìwé Mátíù. Ìwé Mátíù orí 16, 16. A ó ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run náà láti ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 19. Ìwé Mátíù orí 16 ẹsẹ̀ 13 to 19. Nígbà tí Jésù dé ìgbèríko Kesaria Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ léèrè pé, ta ni àwọn ènìyàn fi ọmọ ènìyàn pè? Wọ́n wí fún un pé òmíràn ní Jòhánù Bámútísì, òmíràn wí pé Èlíjà, àwọn ẹlòmíràn ní Jeremáyà tàbí ọ̀kan nínú àwọn wòlíì. Jésù bi wọ́n léèrè pé, ṣùgbọ́n ta ni ẹ̀yin ń fi mí pè? Símónì Pétérù dáhùn wípé Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ ṣe. Jésù dáhùn, ó wí fún un pé alábùkún fún ni ìwọ Símónì ọmọ Jónà, kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ni ó ṣàfi èyí hàn ọ́, ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ẹsẹ̀ 18. Èmi sì wí fún ọ pẹ̀lú pé ìwọ ni Pétérù, orí àpáta yìí ni èmi ó sì kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Màá tún ẹsẹ̀ 18 yẹn kà, ibi a ti fẹ́ mú ọ̀rọ̀ díẹ̀ sọ lélẹ̀. Èmi sì wí fún ọ pẹ̀lú pé ìwọ ni Pétérù, ẹ máa mọ̀ gbọ́ o, orí àpáta yìí ni èmi ó sì kọ́ ìjọ mi lé. Orí àpáta yìí, orí ìjẹ́wọ́ rẹ yìí, orí ọ̀rọ̀ tó sọ yìí, Jésù ló sọ̀rọ̀ yìí, ó wípé ìní èmi ò kọ́ ìjọ mi lé, kì í ṣe ìjọ tiwa. Hallelujah. Oríṣi ìjọ méjì ní ń bẹ ní àkókò yìí tí à ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ àkọ́kọ́ ni ìjọ Jésù, ìjọ ìkejì ni ìjọ tiwa. Ẹ̀rí pọ́ yàtọ̀, ìjọ ti Jésù àti ìjọ tiwa. Ṣùgbọ́n ìjọ tó pọ̀ jù ní ìsìn ó ní ìjọ tiwa, tí a ti lè ṣe bó ti wù wá torí pé ó jẹ́ ìjọ tiwa. A lè rìn bó ti wù wá torí pé ó jẹ́ ìjọ tiwa. Kò nílò pé ká dúró de ẹ̀mí mímọ́ kó darí wa nínú ìjọ yìí torí pé ó jẹ́ ìjọ tiwa. Kí ni tí ń darí wa? Èrò orí wa ní ń darí wa, ọgbọ́n orí wa ń darí wa, ìmọ̀ wa ń darí wa, ọgbọ́n ìwé tí a kà ẹni a fi ń ṣe adarí àti atukọ̀ wa nínú ìjọ tiwa. Ṣùgbọ́n ìjọ ti Kristi Jésù, ohun tí ó darí wọn ni ẹ̀mí mímọ́. Hallelujah o. So bí ìfarahàn ẹ̀mí mímọ́ bá ti sí mọ́ nínú ìjọ yìí, a jẹ́ wípé ìjọ tí ń lẹ̀ ń lọ. Hallelujah. Bí ó bá ti sí ẹ̀mí mímọ́ mọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yín, ẹ̀yin ẹni ìpè, ẹ̀yin ẹni ikọ̀ yìí, a jẹ́ wípé ìjọ tẹ́ ẹ dálẹ̀ jẹ́ ìjọ ti yín, kì í ṣe ìjọ Kristi. Ọ̀rọ̀ ìjọ sú Jésù. Ẹnìkan sọ ń bẹ̀ wípé irú àkòrí wo rèé, ọ̀rọ̀ ìjọ sú? Ṣé ọ̀rọ̀ ìjọ sì lè sú Jésù sá? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìjọ àkókò yìí ti sú Jésù. Ọjọ́ ti lọ, a tún pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Mo ní ìkéde fún wa. Iléeṣẹ́ ìránṣẹ́ ṣe àgbékalẹ̀ ilé ẹ̀kọ́ Bíbélì ní orí ẹ̀rọ ayélujára ti WhatsApp, orí WhatsApp group láwà. Ẹ wá darapọ̀ pẹ̀lú wa, gbogbo ẹ̀yin ẹni kan Ọlọ́run, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ wá darapọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ní mọ̀kúnmọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́, gbogbo ẹ̀yin ẹni ìpè, ẹ̀yin tí Olúwa pè, tí ẹ̀rù àti ṣiṣẹ́ fún Olúwa ń bà yín, àti ẹ̀yin tí Olúwa pè tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ ọ̀nà tí à ń gbà ṣe é, ẹ wá forúkọ sílẹ̀ pẹ̀lú 5,000 náírà. Lẹ́yìn owó tí ẹ bá ti san, ẹ ò san ohunkóhun mọ́ títí tẹ́ ò fi parí ẹ̀kọ́. Oṣù 6 péré la ó lò, ẹ̀ẹ̀mẹ́ta là ń pàdé ní ọ̀sẹ̀. Ọ̀nà tí a gbà gbé kalẹ̀ ó jẹ́ ọ̀nà tí ó gbà rọni lọ́rùn púpọ̀ púpọ̀. Gbogbo ayé pátá gbọ́dọ̀ kún fún ìmọ̀ Ọlọ́run, ó sì gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lórí yín, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ yín. Ẹ̀yin ará nínú Olúwa, ẹ̀yin ẹni ikọ̀ Olúwa, bí iṣẹ́ ìránṣẹ́ yín bá pè yín, tí ó bá pé Jésù, òdo olójú ẹja òǹlẹ̀gbà. Bákan náà, a tún ní gúrúùpù ní orí WhatsApp tí ìyẹn jẹ́ ọ̀fẹ́, níbi tí a ti kó àwọn ọmọ Ọlọ́run jọpọ̀ sójú kan tí a ti ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Olúwa lóòrèkóòrè. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa. A pè ní ojúlówó ilé ẹ̀kọ́ Bíbélì, ojúlówó ilé ẹ̀kọ́ Bíbélì, free ni, ọ̀fẹ́ ni.
Torí náà ẹ kàn sí WhatsApp number yìí, eléyìí tí ẹ bá nífẹ̀ẹ́ sí láti darapọ̀ mọ́. Bákan náà a ní WhatsApp group tó jẹ́ ti ìpàdé àdúà, tó jẹ́ pé àdúà ni a máa ń gbà níbẹ̀. Ẹ fi àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ kí ẹ sì sọ èyí tí ẹ fẹ́ yàn láàyò nínú gbogbo ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé mẹ́tẹ̀ẹ̀ta náà ni, oore ọ̀fẹ́ àti àǹfààní wà fún yín láti ṣe bẹ́ẹ̀. 08124247703, 08124247703 ó ní WhatsApp number eléyìí tí ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀ láti iléeṣẹ́ ìránṣẹ́ ìhìnrere orí afẹ́fẹ́. Mo fà yín lé orí ọ̀fẹ́ Jésù Kristi lọ́wọ́. Ẹ máa wà ní abẹ́ àánú Ọlọ́run. A ó tún pàdé bí Olúwa bá fẹ́ ní ọjọ́ mẹ́jọ ní apá ìkejì ẹ̀kọ́ yìí. Ẹ̀yin ará ní Olúwa, ẹ má gbàgbé láti máa bá wa pín, ẹ share, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn náà jàǹfààní oore ọ̀fẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ẹ ó sì di alábùkún fún lórúkọ Jésù. Ó dàbọ̀.